Sallallahu alaihi wasallam. Ọlọ́run ọba kí ó wọlá òun, kó sì wọlá agbára rẹ̀, kó wọlá ọ̀kan ṣoṣo rẹ̀. Gbogbo èròǹgbà gbogbo wa tí a ní ní ti dáadáa, Ọlọ́run ọba kí ó má bàjẹ́ fún wa. Mo ń fi àsìkò yìí kí gbogbo wa ní gbogbo àyíká yìí tí Ọlọ́run bá ní kí ẹnì kọ̀ọ̀kan wa wà. Ọlọ́run ọba kò ní ṣì wá darí, Ọlọ́run ọba yóò mọ̀ kún gbogbo wa nínú gbogbo tí a bá ń ṣe. Ọlọ́run ọba yóò kún wa. Gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí à ń ti ń bá bọ̀ nípa ọ̀rọ̀ ó ṣe ìlú Ògbómọ̀ṣọ́, ó ṣe ilẹ̀ Yorùbá, ó ṣe ọ̀rọ̀ àwọn àpòrọ́ fi ẹ̀sìn bojú láti fi dàlúrú, láti fi dá ogun lẹ̀. Mi ò ní mẹ́nu kúrò ní sísọ lórí rẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń sọ, àwọn nǹkan tí mò ń sọ tó jẹ́ pé ó ní ẹ̀rí nínú ni. Ní òní, mo fẹ́ fi ẹ̀rí bẹ́ẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí Ọlọ́run ní kí a ti rí láti nǹkan bí ọdún 4 sẹ́yìn. So, a ti rí online ní nǹkan bí ọdún 4 sẹ́yìn, but a kọ̀ láti sọ ọ̀rọ̀ nípa rẹ̀ pàtó nígbà náà. Àwọn àyè ibi tí a lọ rí sọ ọ̀rọ̀ yẹn sí kì í ṣe àyè tí ó hàn sí gbogbo ayé bó ti ṣe rí báyìí. So ibi tá a fi ń dúpẹ́ pẹ̀lú àwọn nǹkan míì tó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ nìyẹn pé ó ṣe ojú inú ọ̀pọ̀lọpọ̀ wa pẹ̀lú gbogbo nǹkan tí ń lọ ní ilẹ̀ Yorùbá àti nípa títẹ̀sìn. Tá a wá rí pé ọ̀pọ̀lọpọ̀ tó wá fẹ́ máa fi ọ̀rọ̀ Islam, wọ́n fẹ́ máa fi bojú láti máa fi ba ìlú jẹ́ àti láti máa fi ba ẹ̀sìn jẹ́ fún ọlá ohun tí wọ́n jẹ. Wọ́n sì ti gbàgbé wípé Ọlọ́run ọba nìkan ṣoṣo ló ní nǹkan rẹ̀, ló lè ṣe fẹ́nikẹ́ni nígbà tí ó bá wù. Ó sì lè gbà kúrò lọ́wọ́ ẹni tó ti ní lọ́wọ́. Kò sí nǹkan kan tí èèyàn lè ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí nǹkan tá a mọ̀ wí ni pé mudabbiru lọ́lọ́run ọba, ní tó bá wù ló lè ṣe nǹkan rẹ̀. Àyè tó bá sì wù ló lè tún nǹkan rẹ̀ sí, kọ́lọ́run ọba kó tó ọ̀rọ̀ wa síbi tí ó gbé ti rọ̀ wá lọ́rùn. Mo tún fẹ́ tún ọ̀rọ̀ sọ dáadáa. Mo sọ kíní kan nínú àwọn videos mélòó méjì kan sí mẹ́ta tí mo ṣe lẹ́yìn, èyí tí òyìnbó máa ń sọ wípé "A stitch in time saves nine." Awífúnni ká tó dání ní àgbà ìjàkadì. So iṣu atẹnumọ́, gẹ́gẹ́ bẹ́yìn bàbá ṣe wí, wọ́n ní kì í jóná. Mo ti sọ ọ̀rọ̀ kan síwájú wípé Ọ̀gbẹ́ni Isiaq Akíntọ́lá ti MURIC, ó fi orúkọ MURIC, ó fi ń ṣe ayé ni lẹ́yìn odi ní Nàìjíríà. Ìní máa fi fà tí fi jẹ́ pé máa wá àwọn ọ̀rọ̀ tó lè da ìlú rú àbí tí ó wà controversial, tí ó jọmọ́ ti tọ̀rọ̀ títẹ̀sìn, tí gbogbo àgbáyé ó bá rí nírìí wípé ó ń ṣiṣẹ́ fẹ́sìn ni àbí ó ń ṣe ìjàǹgbara fún Mùsùlùmí, tó ì jẹ́ pé irọ́ ni. Kí ni mo fẹ́ fà jáde ni wípé nígbà tí wọ́n ń ṣe tán sọ ọ̀rọ̀ nípa ìwá òmìnira ilẹ̀ Yorùbá, tí wọ́n fi ń sọ̀rọ̀ Odùduwà Nation, mi ò ló dáa, mi ò sì sọ pé kò dáa. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó bá wo fídíò mi, yàtọ̀ sí pé fídíò bàtán bẹ̀rẹ̀ sí máa wò ní Ìmọ́lẹ̀ Online TV, àwọn èyí tí mo ṣe pẹ̀lú àwọn Flip TV, àwọn Galaxy, àwọn AIT àti Copwave TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tọ́lọ̀ ní kí analysis oríṣi kò ti wá wáyé lórí pé Odùduwà Nation náà sí Odùduwà Nation. Mo ní àwọn àtúnṣe ìka kọ́kọ́ bẹ̀rẹ̀ lé lórí tá a lè ṣe ní ká kọ́kọ́ mọ̀ wípé Odùduwà Nation, ẹ jẹ́ ká gbà wípé Odùduwà Nation a fẹ́, ó sì yẹ kó wà ní tòótọ́. Ẹ ká gbé kalẹ̀ pé yóò já sí ṣíṣe. Ok, ó wá ti fẹ́ já sí ṣíṣe yìí ni àwọn tá a la lérò wípé àwọn náà fẹ́ jẹ́ aṣíwájú fún wa lórí Odùduwà Nation yìí.
Igun wo la fẹ́ kí ó fì sí tí ó máa jẹ́ headquarter Odùduwà Nation? Báwo ni ọ̀rọ̀ Ọ̀yọ́, Ọ̀ṣun, Ògùn, Àkúrẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, báwo ni yóò ṣe wọra wọn tí ó fi jẹ́ wípé ohun kan ṣoṣo náà fẹ́ fi sọ̀rọ̀ tí ó fi já sí ṣíṣe? Àwọn tá a wá fẹ́ yàn láti pé ká bá wa ṣe kíní láti pé ká gbé dúró yìí, ìbẹ̀rù Ọlọ́run ọba wo ló wà nínú ọkàn wọn, àbí ìfẹ́ ìlú wọn, àbí àwọn tiwọn, àbí Yorùbá wo ló wà lọ́kàn wọn tó fi lè ṣe, tó fi lè rí fìdí múlẹ̀? Gbogbo àwọn homeworks tó yẹ ká kọ́kọ́ ṣe kalẹ̀ nìyẹn. Kì í pé ká kọ́kọ́ pariwo pé a fẹ́, a ò fẹ́, a fẹ́, a ò fẹ́. Kì í ṣe nǹkan experiment, kì í ṣe nǹkan tẹ́lẹ̀ sọ pé ẹ jẹ́ ká ṣe experiment, ẹ jẹ́ ká dẹ̀wò láàrin oṣù 3, láàrin oṣù 4. Tá bá ti wá dáhùn tán láàrin oṣù 3, tó bá ti wá rí pé ó ṣeé ṣe, à ń bá a lọ ní ìjọba ṣe ṣe, ẹ jẹ́ ká padà wá. Kì í ṣe nǹkan tó ṣeé ṣe. But ariwo tá à ń pa, tá à ń sọ fáwọn èèyàn wa nígbà náà ní gbogbo àwọn analysis tí mo ti ṣe sẹ́yìn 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 lórí àwọn TV stations tí mo ti ṣe ni mo ń sọ wípé a fi ẹ̀tẹ̀ sílẹ̀, à ń lọ rí pàlàpàlàpà ni. Kí ló fà á tí mo fi sọ bẹ́ẹ̀ fún wa ni pé àwọn tí a yàn nígbèríko wa kọ̀ọ̀kan, bẹ̀rẹ̀ látòrí councillor tó fi wá dórí local government chairman, tó fi dórí rep, tó fi dórí senate, tó yẹ pé gbogbo wọn náà ní yíyàn ní láti àárẹ̀ àwọn èèyàn kan lọ rí sojú àwa ní àgbègbè ibi tá a wà. Ká mọ̀ wulẹ̀ tí ì sọ pé ilẹ̀ Yorùbá nìkan àbí igun, àní ní àgbègbè ibi tá a wà. Kí ni tí a ṣe tó kan àwọn èèyàn wa lára láti agbègbè wa, bẹ̀rẹ̀ látòrí councillor? Iṣẹ́ tó kéré jù tí councillor lè ṣe ládùúgbò, a ò rí lára councillor wa kankan káàkiri ní gbogbo àwọn councillor tá à ń ti ní. Kí ni iṣẹ́ tó kéré jù? Ẹ jẹ́ ká sọ pé ní agbègbè àdúgbò ibi tó wà, kó wá sọ wípé ó dáa náà, a fẹ́ máa ṣe sanitation, ọjọ́ Sátidé láti máa ṣe wọ́ọ̀dù bí báyìí, àwa lákòó gọ́tà wọn pẹ̀lú àwọn ará àdúgbò. Èmi náà ò ní shovel, shovel tí mo rà fádùúgbò yìí ni, digger tí mo rà fádùúgbò yìí ni. Nínú àwọn tọ́rọ́ kọ́bọ̀ tí wọ́n fún wọn náà, ká pé giving it back to the masses, ó ń dá padà wá fún ibi tó náà gbé ti wá, òun náà ń ná síbẹ̀. Kó wá ṣe kán wá jọ kó gọ́tà àdúgbò ilé nì, tó bá di lọ́la kan tó lọ rí kó gọ́tà àdúgbò míì, tó bá di lọ́tùnla kan tó lọ rí lọ́sẹ̀ọ̀sẹ̀, kan wá máa ṣe bẹ́ẹ̀ láàrin tenure rẹ̀ tí ó fi ṣiṣẹ́ councillor. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé drainage system ibi tó ti ń ṣe councillor lé lórí, ọ̀nà bómi sí ń lọ tó sì ń bọ̀, mo mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run yóò tù dáadáa ní tí ó máa lọ. That is it. Gbogbo omi tí ń ya, tí ń bọ́ sórí títì, tí ń ba àárín títì jẹ́, tó bá ṣe báyìí tó di pọ́tò kékeré tó wá fi di pé àdúgbò fún wa ń di pé àdúgbò tí wọn ò lè gbé mọ́tò wọlé, àmọ́ tó bá ti kọ́kọ́ fẹ́ fún òun ní mọ́tò àti councillor, èyí tó tiẹ̀ rẹ̀ tó ga sókè tí ò lè fàyà wọlé ìlú òun ogun, á sì tún máa sá honourable, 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 honourable. Kí ni nǹkan tó padà wá ṣe fún àwọn èèyàn tí wọ́n yàn ní councillor? A bẹ̀rẹ̀ ní councillor nìyẹn o. Ok, ìwọ councillor, ó wá débẹ̀, àwa wà níbẹ̀ yẹn, ó wá jẹ́ pé yàrá rẹ̀ wá, ọ́fíìsì rẹ̀ wá wà ní ṣíṣílẹ̀ fún gbogbo ẹni tí máa ń bọ̀ wá bá ní gbogbo ìgbà. Ó wá ní program, mo fẹ́ rí yín, mo fẹ́ ṣe kínní, kí lẹ bá wá, kí lẹ bá bọ̀, tí wọ́n lọ, tí wọ́n bọ̀ lórí àdúgbò ibi tó wà. Àwa sọ councillorship, àwa sọ di showcase. Ẹ dìbò fún mi, ẹ jẹ́ kí n lọ rí mọ́ gba allowances mi, ẹ jẹ́ kí n mọ́ gba salary mi. Ó tó nǹkan, kò tó nǹkan, èyí tí wọ́n ń pín fúnra wọn nínú ìjọba, mọ́jì wọn gbọ́ èyí tó yẹ kọ́kàn yín nì fún wọn mẹ́ta, wọ́n fún wọn mẹ́rin, tí ó máa wáyé láàrin ara wọn. Kò kí ń ṣe pé bóyá federal government, bóyá ìjọba àpapọ̀ fúnra ara wọn níbi tí wọ́n wà, mi ò kí wọn lẹ́yìn. Kì í ṣe pé bóyá wọn ò kí ń ṣe nǹkan míì tó yẹ pé yóò máa jẹ́ pé láti ọ̀dọ̀ wọn councillor ní ó ti máa wáyé. But kí ló dé tí wọ́n fi lè check ara wọn, tí wọ́n fi lè jọ múra wọn? Torí pé láti òkè wá sílẹ̀, olè ní wọ́n.
Àìníbẹ̀rù Ọlọ́run Ọba lọ́kàn wọn, àìní ọ̀rọ̀ àwọn èèyàn lọ́kàn wọn ń dà wọ́n láàmú. Tí wọ́n bá fún wọn ní ₦100, kó tó dọ́dọ̀ ẹni tó fẹ́ lọ rí gbé jíṣẹ́, ₦20 ó ti kúrò ńbẹ̀. Nígbà tó náà bá lọ sọ́hùn, ₦20 ó ti kúrò ńbẹ̀. Nígbà tí ó fi padà yọ àfi wá désàlẹ̀ tí ó fi dọ́dọ̀ àwọn wọ́ọ̀dù kọ̀ọ̀kan, gbogbo tí ó kù ńbẹ̀ kò ní ju táṣẹ́rẹ́ lọ. Ọwọ́ adi kán mọ́ fún wọn lágolo ráìsì kọ̀ọ̀kan, kán mọ́ fún wọn mílìkì méjì sí lẹ́gbẹ̀ẹ́ kan, ìpè kan fi gba àwẹ̀ sótú èèyàn kan só jẹ. That is even as a Muslim. Ká tó wípé ìyàwó àtàwọn ọmọ wọn wá lọ rí prepare mind gbogbo wa sí pé ẹ kọ orúkọ mi lẹ̀ o, èmi náà wá sí pàdé o, ₦200. Instead wọ́n fi wá jẹ́ pé ọ̀nà bí wọ́n ṣe máa, instead wọ́n ṣe pé wọ́n fi kọ́ wọn ní bí wọ́n ṣe máa pa ẹja, tí wọ́n ra ìwọ̀ fún wọn àtòkùn àti apẹ̀rẹ̀ tí wọ́n máa kó ẹja yẹn sí, tí wọ́n fi lọ rí máa ta ẹja yẹn lọ́jà, tí wọ́n fi máa di owó fún wọn, tí wọ́n fi máa ra tomatoes, tí wọ́n fi máa ra ata, tí wọ́n fi máa ṣe gbogbo ẹ̀ láti fi dín àti láti fi sè nínú tó bá fẹ́ máa ṣe. Instead tó fi ṣe fún wọn, wọn ò ṣe bẹ́ẹ̀ fún wọn. Wọ́n wá ń fún wọn ní ẹja jẹ. Ẹja òun gan náà yóò tún wá máa jẹ́ pé ẹja tó ti bú tí ò ṣe é jẹ mọ́ ni wọ́n ń kó lé wọn lọ́wọ́. Àwọn náà tún wá lórí mọ́ pàtẹ́wọ́ lórí Indomie pack ẹyọ kan sí méjì, wọ́n tún lura wọn bàjẹ́ lábẹ́ rẹ̀. Gbogbo eléyìí a ò ṣiṣẹ́ lábẹ́ rẹ̀. Àwọn àdórí pé a fẹ́ gba Yorùbá Nation, a fẹ́ gba, wọ́n ń rẹ́ wá jẹ lókè. Àwọn tẹ́ ẹ pè ní títí wa tá a ní kí wọ́n lọ sí òun rẹ́ wa náà jẹ nísàlẹ̀, àbí ṣé àwọn pẹ̀lú wọn kán jọ jókòó tán fi jọ ń rẹ́ wá jẹ níbi tán gbé ti ń rẹ́ wá jẹ lókè? Tí wọ́n fẹ́ sọ pé àwọn ò mọ nǹkan kan nípa rẹ̀ ni? Ṣùgbọ́n tá a bá ti checkmate ara, tá a bá ti lè kóra papá mọ́ra, tá a ti mọ̀ pé tó ń ṣe yóò dáa, tó bá ti ṣẹlẹ̀ láàrin ara wa, tá a ti kóra wa jọ, definitely nínú nǹkan tí a kọ́ táwọn sọ pé rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe yóò mọ̀ wà nínú àwọn nǹkan tí máa ń ṣe pé wọ́n rán mi níṣẹ́ ni, mo sì gbọ́dọ̀ rántí ọmọ ẹni tí mò ń ṣe láti pé kí n mọ̀ lọ rí ṣìṣe lórí ìrìn àjò tá a bá fẹ́ ṣe. Now Yorùbá Nation, ká pé Yorùbá Nation fẹ́ ṣẹlẹ̀ nísìn, ibo la fẹ́ fi ṣe headquarter? Eléyìí ló fẹ́ jà síwájú wa tá a pé ah, àwọn tó ti pé nínú agbo òṣèlú náà wọ́n mọ̀ pé àwọn ní nǹkan pa àwọn fẹ́, àwọn náà fẹ́ gba wájú gbẹ̀yìn, torí wọ́n tún mọ̀ sọ fún yín pé kí lẹ́ mọ̀, àwọn làwọn mọ̀ nǹkan. Ẹ wá bí wọ́n léèrè ní ìsìn, ṣé àwa náà la tó bẹ́ẹ̀, la jù bẹ́ẹ̀ lọ tán bá kálẹ̀ káàkiri n kó lọ bá wa débi pé èmi lọ́kàn, èmi lọ́kàn, ṣé kọ̀ọ̀kan Yorùbá ní ìsìn? Ṣé tó bá tẹ̀ wá kan Yorùbá ò ní ìsìn ká tẹ̀ wá gbọ́dọ̀ náà bẹ́ẹ̀ ṣe fẹ́ lẹ́sẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ nu, ẹ jẹ́ ká ti sísọ́ọ̀sì bọ̀, ẹ jẹ́ ká pín Nàìjíríà, ẹ jẹ́ kí Odùduwà kí wọ́n máa lọ tí wọ́n dá dúró. Ṣé àwọn tán fẹ́ lórí mọ́ ṣàṣíwájú fún wa náà nìyí nìsín? Èyí tí wọ́n ní lọ́wọ́ gan ó ti bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Ẹni tó wá dá ilé iṣẹ́ epo kalẹ̀ nílẹ̀ Yorùbá níbí yìí, Haúsá ni. Ta lọ́tàlẹ̀ fún Yorùbá? Ẹ̀bùn ní ògùn o, àbí sí wọ́n gun Dangote nílẹ̀ ni? Wọn ò gun nílẹ̀. Gbogbo oníṣẹ́ tó lọ rí gbọ́ láti òkè òkun ní ìsún gbé kalẹ̀ níbẹ̀. Ẹnìkan gbé mi lórí mẹ́ṣíìnì níjó ni, ó dàbẹ̀ pé báyà mo ti sọ ọ̀rọ̀ rẹ̀ síwájú, ẹ dákun, ẹ má bínú. Ok, èyí tí mo ṣe fún wọn lórí tẹlifíṣàn, ibẹ̀ ni mo ti sọ ọ̀rọ̀ yẹn. Kí nìkan tí mo wí? Wọ́n gbé mi lórí mẹ́ṣíìnì adébí tí mo gbé ti fẹ́ ra bread, mo ra bẹ́ẹ̀dì yẹn, mo gbé sínú láìlọ́n, àfẹ́mọ́ lọ. Ọlọ́kadà tó gbé mi, ó wá ń sọ pé ah, Ọlọ́run o, Ọlọ́run kọjú kó rí báyìí, kó rí báyìí, kó rí báyìí fún Dangote. Mo ní kí ló dé? Èpè lọ́wọ́n Dangote, kí ló wọ́n? Mo ní àwọn náà dá wa láwọn pẹ̀lú orí epo Nàìjíríà. Ṣé tó bá sọ owó epo tirẹ̀, ibi Nàìjíríà ló ti ń ṣe, tó bá mú owó epo rẹ̀ wálẹ̀, ṣé gbogbo rẹ̀ náà ní lọlẹ̀? Tákàfẹ́ mọ́ bàjọba jẹ́. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin lẹ nílẹ̀ lẹ́tàlẹ̀ fún àwọn nǹkan tó lọ rí kú wá láti dálé epo lẹ̀, ó ti dálẹ̀, ó ti wà pẹ̀lú ẹ̀ lójú yín ló fi ṣe. Àwọn ọmọ yín tán ní owó lọ́wọ́, àwọn Ọ̀tẹ́dọ́lá tán ṣiṣẹ́ epo, kí náà fi ṣe? Tinubu ṣiṣẹ́ pẹ̀lú àwọn elépo rí. Ibo ni iléeṣẹ́ Tinubu wà? Tinubu president wa ti Nàìjíríà, ọmọ bo ni? Ìrágbìjì, ok, no, kìí ṣe Ìrágbìjì. Èkó, ok, kìí ṣe Èkó. Gbogbo bí yóò tẹ́ bá ta ṣe mọ́, Yorùbá ni. Iléeṣẹ́ epo wọn dà? Àbí ṣé wọn ò ní foresight nígbà tó fi wà ń bẹ ní Mobil? Tí wọn ò ní foresight pé kíní yìí ó dòun àbí ń dòun? Ẹ lọ rí wo list àwọn tán nílé epo ní Nàìjíríà.
Àwọn Haúsá ni wọ́n ní jù. Sẹ́ẹ̀rù pé wọ́n pín léra wọn lọ́wọ́ ni? Rárá, wọn ò lu jìbìtì rẹ̀ náà fi ń rí ṣe. Allocation ni wọ́n fún everybody. Àwọn tí wọ́n fún ní allocation náà mú allocation wọn ni wọ́n ń tà á. Àwọn tó ní owó lọ́wọ́ náà rà kúrò lọ́wọ́ wọn. Ẹ lọ béèrè wò, wọ́n take risk. Ẹ lọ wo list àwọn tó wà ní tán deal pẹ̀lú epo ní Nàìjíríà tó yẹ pé they are into petroleum. Ẹ lọ rèé wò wọ́n, list wọn látòkè délẹ̀. Nígbà tẹ́ ẹ bá fi lè kan Yorùbá, ẹ lọ rèé kan wọn Yorùbá nìkan bí number 14 sí 15 àbí 16. Àwọn eléwòó náà wà ní 14, 15, 16 ọ̀hún. Ẹ lọ rèé discover wípé àwọn bíi Fọlá Wẹ́wẹ́ ní wọ́n tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí mọ̀ rí náà tẹ̀sẹ̀ sí jáde ní 14 or 15. Àwọn bíi Abíọ́lá gan náà wọ́n tún fi sẹ́yìn díẹ̀díẹ̀. Àwọn Ọ̀tẹ́dọ́lá nǹkan kan gbó bẹ́ẹ̀ ṣe mọ̀ kàn wọ́n nìyẹn. Mi ò ní full record rẹ̀ ní lórí, but that is the truth of the matter. In the past 2-3 years, bó ṣe rí nìyẹn. Bí àwọn Haúsá yẹn ni wọ́n wà ní leading role. Ẹ tún lè kà á kó pé Haúsá generally, kì í tún wá sí Haúsá generally, torí ó tún níbi tó fi sí nílẹ̀ Haúsá ọ̀hún. Kì í ṣe gbogbo ẹni tó wá láti Haúsá náà ló lè sọ Haúsá. Kì í ṣe gbogbo ẹni tó wá láti ilẹ̀ Haúsá náà ló gbọ́ Haúsá ní area yẹn. Ta ló lead? T.Y. Danjuma. Àmọ́ wò láwùsá níbi láti mọ gara. Ẹlòmíì tán bá ti sọ pé kọ́ máa jẹ́ PA fọlọ́ṣèlú ní ìsìn, ó ti tán, ó ti gara tán, ó ti da lágbára, yóò ti mọ hùwà ju ẹni tí ń ṣe PA fún lọ. Àwọn PA àwọn olóṣèlú, wọ́n gara ju àwọn tó jẹ́ tán wà lórí ipò lọ. Ẹ lọ wo àwọn ministers yẹn tán, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fáwọn olóṣèlú yẹn tán ń tẹ̀lé ara wọn, wọ́n gara, wọ́n gara bàjẹ́bàjẹ́, wọ́n gara ju àwọn ọ̀gá tó ń bá ṣiṣẹ́ lọ. Wọn ò sì dá nílé, wọn ò dá ládùúgbò, torí ẹ ò lè rí wọn kán tó pé ọlá wípé mò ń tẹ̀lé olóṣèlú yìí, èmi mò ń tẹ̀lé mínísítà báyìí, mínísítà báyìí tí mò ń tẹ̀lé, ó lọ bí ó lọ bí nǹkan tó mú bọ̀ ní ẹ̀yìn ará àdúgbò mi, ẹ̀ mọ̀ ẹ̀ wá gbà. Ata ilé ìwé ọ̀fẹ́ kò sẹ́nì kankan, wọn ò jẹ ẹnì kankan ládùúgbò wọn, ládùúgbò wọn ò rí scholarship. Ẹ wá dá padà pé kì í ṣe ládùúgbò wọn, nínú ìran wọn, àwọn tí wọn ò rówó iléèwé san bẹ́ẹ̀ nínú ìran wọn, wọ́n sì ń tẹ̀lé àwọn olóṣèlú kiri. Àmọ́ àwọn wọn mọ̀ gara, wọ́n mọ̀ pera wọn ní nǹkan. N tó kó bá Nàìjíríà nìyẹn, n tó sì ń kó bá wa nílẹ̀ Yorùbá nìyí. Nígbà tí wọ́n bá yan ní mínísítà ẹyọ kan, mínísítà ẹyọ kan tá a ní, òun nìkan ní PA bí almost 20, 40 tí wọ́n ń gba salary lábẹ́ rẹ̀. Ìgbà tó bá ti wá dé, tó bá yẹ káwọn ará òde bá ti dé láti wọ́n fẹ́ wá jàǹfààní tí wọ́n dìbò fún àwọn tá pè ní PA, wọn ò ní jẹ́ káráyè dọ́dọ̀ wọn. Ọ̀tọ̀ ní tí wọ́n mọ̀ ṣẹlẹ̀ nígboro, ọ̀tọ̀ ní tí wọ́n mọ̀ sọ fún wọn lọ́hùn. Wọ́n fẹ́ ra Indomie fáwọn èèyàn ládùúgbò, àwọn náà wọ́n gbé sórí kankan kan náà fẹ́ ra Indomie. Àwọn ọmọ wójúre lọ́dọ̀ àwọn olóṣèlú tó ń bá kálẹ̀ káàkiri pé ẹ mọ́ lágbájá ò ṣe títí yín, tàmọ̀dù ò ṣe títí yín, lágbájá ṣe tiẹ̀, tàmọ̀dù ò ṣe títí ẹ. Kí ni nǹkan tó tẹ́kì tó yẹ pé ẹni tí ò ṣe ti yín, ẹ ò lè hùwà dáadáa sí, tó yẹ pé tó bá dijọ́ mi yóò fi ṣe dáadáa sọ́dọ̀ yín? Torí pé ẹ gbọ́dọ̀ máa wá ọ̀rẹ́ kọ́rẹ́ ni, ẹ gbọ́dọ̀ máa wá ọ̀tá kọ́tà. One single person tẹ bá lékò lára yín, ẹ lè fi lé ẹgbẹ̀rún èèyàn, ẹ lè fi lé 1 million. Ìbànújẹ́ ló fi sọ fún èèyàn kan, èèyàn kan tó sọ fún èèyàn tó sọ fẹ́ lómi, ẹlòmíì sọ fẹ́ lómi, ẹ ní gbóríyìn kankan. To be a politician, you should have that tolerance. O gbọ́dọ̀ lè tolerate everything. Ntí o bá tí bá ń dùn ẹ́, bí bá ń ṣe kíní kan, wàá gbé pamọ́ nítorí òun ṣiṣẹ́ ìlú ni. So problem ta ní pẹ̀lú wa ni pé òṣèlú nínú òṣèlú gan nílẹ̀ Yorùbá ò tí ì mọ̀ ṣe tó. Mi ò fi ọ̀rọ̀ sílẹ̀ bọ́ sínú ọ̀rọ̀. Nígbà tí MURIC tó fi ń takú lórí pé Yorùbá nation ló lè work, nígbà tó ń fi ń sọ, tó bá jáde wípé ẹ jẹ́ ká ṣe àtúnṣe, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí, ẹ jẹ́ ká ṣe, kó wá bẹ̀rẹ̀ láti the legislative arms of government, kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ kó pé ẹ jẹ́ ká wò ó, àwọn lágbájá báyìí, right náà ló jà fún lágbájá, Salimanu, Habibulai, Musa, Isa, Zubair, àdúgbò báyìí náà ti dìbò fún yín tẹ́ fi lọ, mùsùlùmí ni mí. In tó ṣẹlẹ̀ ni pé a fẹ́ rí ipa Islam lára yín, ẹ ṣe iṣẹ́ yìí kó lọ akọ́lé báyìí pé ah, àwọn kìíní ní ìbẹ̀rù Ọlọ́run ọba lọ́kàn wọn, kí Islam fi máa wu àwọn èèyàn.
Káwọn tó bá fẹ́ sóṣèlú náà, kí ni wọ́n mọ̀ dùn láti pé wọ́n wà pẹ̀lú ẹni Ọlọ́run lára yín. Kọ́ ẹ pé ẹ wá jìjàǹgbara fáwọn èèyàn lórí pé ẹ ń jìjàǹgbara lórí pé ká má bàa fi rán wọn jẹ ni. A ò bá máa pàtẹ́wọ́ fún yín, but ìfẹ́ inú náà lòun náà ń ṣe ní Isiaq Akíntọ́lá. Ìfẹ́ inú pọ́nbélé ni ló ń ṣe. Òun gan fúnra ara rẹ̀, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tó bá jẹ́ pé máa ń tẹ̀lé irọ́, torí pé òun gan fúnra ara rẹ̀ òpùrọ́ ni. Ẹ bi léèrè pé MURIC yẹn, àwọn members mélòó ló ní? Tí ẹ bá ṣe pé fake members náà bá fẹ́ lọ kó, ẹ bi léèrè pé àwọn members mélòó ló ní? Ṣé wọn ò ní secretary ni? Ṣé wọn ò ní PRO ni? Ṣé wọn ò ní auditor ni? Ṣé wọn ò ní kíníkan? Ṣé wọn ò tẹ ní gbogbo ilé ìtẹ́ bí wọ́n lè jáde, wọ́n lè sọ pé lágbájá ní sọ̀rọ̀ lójoojúmọ́, tó pé eléyìí ní political, eléyìí ní publicity secretary MURIC ló ń sọ̀rọ̀, tó jẹ́ pé òun nìkan, òun nìkan ní ó máa sọ̀rọ̀, òun nìkan lórí. Ọwọ́ mú kíní ọwọ́ kó kalẹ̀. Then I thank God I don't know pé bóyá ó ti ṣe ní one man riot ní pé òun bá kiri kan lóun nìkan ní òun nìkan ní one man riot. Àtìgbà náà ló ti sọ pé òun wà against Oòduà. Mo ní evidence léyìí tó pé ẹ̀yin náà ẹ ó ti rí inú fídíò káàkiri. Níbẹ̀rẹ̀ fídíò yìí, mo fi fọ́tò ọ̀rọ̀ tó sọ, mo fi síbẹ̀. Níparí, mo fi fọ́tò ọ̀rọ̀ tó sọ síbẹ̀ pé kẹ́ ẹ wò níbi tó sì pìtàn ara rẹ̀ gan fúnra ara rẹ̀ pé àwọn ẹni tó bí òun, àwọn tán pẹ̀lú àwọn Fúlàní, pé ó sọ̀rọ̀ jihadist níwọ̀nba ọdún 4 sẹ́yìn ló ti ṣe sórí platform Facebook account ló ti jáde, kò deny rẹ̀ láti nǹkan bí ọdún 4 nísìn. Ìwà pé ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn Fúlàní jihadist náà ní ṣe ń ṣe dìsìn. Káyé ọmọ òun, káyé ọmọ òun, káyé ọmọ òun, bí nǹkan àwọn èèyàn wọn ti bàjẹ́, kò kí ẹ̀, in as long as tó bá jẹ́ pé òun bá fún ní nǹkan. Níbo lọ́wọ́ àtàn fi form àwọn committee tán form nìbàdàn? Kí ló dé tí mo fi pe òun náà síbi committee yẹn? Torí pé gbogbo yín náà lẹ ti rí gbogbo tí ń ṣẹlẹ̀ níbi avenue fún yín láti gba mọ́tò, láti gbowó, láti ṣe kínní kẹ̀kẹ́ sọ pé ń rọ̀ ara yín kẹ̀kẹ́ ń ló mú tó yẹ pé nígboro Ògbómọ̀ṣọ́ gan náà, àwọn ìjọ oríṣiríṣi ló ń dìde. Àwọn bí IMC tí wọ́n ń dìde ní ìsìn l'Ógbómọ̀ṣọ́, kò sẹ́ni tó gbé tó gbọ́ wọn. Àwọn youth kìíní kan group, a ò gbọ́ rí. Concern group kìíní kan, kò sẹ́ni tó gbọ́ gbogbo eléyìí, torí pé torí tẹ́ fẹ́ lọ́fẹ́ dà. Àwọn ẹlòmíì ṣe torí Ọlọ́run, àwọn ẹlòmíì ṣe torí pé kán lè bá fi ba nǹkan jẹ́, àwọn ẹlòmíì ṣe torí Ọlọ́run, àwọn ẹlòmíì sì ṣe ní ṣe pé torí tara wọn. Kí ni kan mo fẹ́ fà jáde níbí yìí ni pé not until tí a bá jẹ́ kí ọkàn wa ká wà ní ojú kan náà, ká mọ̀ pé gbogbo àwọn tó ń sọ fún mi pé wọ́n ń jàjàǹgbara fún wa lórí ẹ̀sìn, wallahi alazim summa billahi allazi la ilaha illa huwa, òpùrọ́ ni wọ́n. Ẹni tó bá lóun fẹ́ jàjà fún wa lórí ẹ̀sìn ní ìsìn, tó lè ṣe fún wa ni pé kó ṣe àtúnṣe níbi tá a bá gbé ti kọsẹ̀, tó bá kù díẹ̀ káàtó fún wa. Níbi tá a bá gbé ti kọsẹ̀ tó fẹ́ ṣe tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó fún wa, ní tí ó ṣe ni pé Alukur'ani sọ pé níbi ẹ̀ṣẹ̀ṣẹ̀ bá ń ṣe tó ṣe ni, hadith ó sọ pé bẹ́ẹ̀. Ẹ tẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí hadith lẹ́tì mọ́ bẹ̀rẹ̀. Táwọn ìbá fẹ́ mọ̀ jìnnà pé ọ̀rọ̀ ànábì lélẹ́yìn, kò sí nǹkan tó ṣe kíní kan. Ẹ wá pẹ̀tọ̀ èyí tó wá tìta ànábì lọ ní títọ́ lọ́hùn tó jù yẹn lọ ní tó stipulate pé nǹkan tá à ń ṣe, pé nǹkan tá à ń ṣe ó wrong. Ńlá lè ṣe. I look, àáfàá tó bá sọ fún mi ní ìsìn, tó bá jáde ní ìsìn, tó bá bẹ̀rẹ̀ súnmọ́ sọ fún mi pé nǹkan báyìí dáa, the first thing tó yẹ kí n bi ẹ́ léèrè ni pé kí lè example tó lè rí fún mi, kí ni ẹ̀rí tó ní lórí ẹ̀? Ó mú àdìs wá fún mi. Tó bá jẹ́ pé Kùránì lọ́lọ́run bá ní kó ètè yá lẹ́nu rẹ̀, tó wúlò pé àyà Kùránì ló fi sọ pé tó fi jẹ́ kó rí báyìí ni, tó ní ẹ̀rí gidi látòrí Kùránì pé tó wí ní translation rẹ̀ sì ní and then commentary rẹ̀ ní tó bí àyà yẹn nìyí, tó jọmọ́ nǹkan tí mo fẹ́ kọ́, tí mo fẹ́ kùnà lé lórí. Wọn ò bí mi dáa, mi ò gbọ́dọ̀ wẹ̀yìn mọ́, màá tẹ̀lé tó wí ni. Tó bá gbé wá nígbè títà dis kí sí pé mo kọ ọ̀rọ̀ ànẹ́bì, tó bá ti gbé wá nígbè títà dis báyà torí pé kí n lè bá lékún, máa gbòkè nítorí nípa tàdísì, alhamdulillahi rabbil alamin. Wá bá mi mú ẹ̀rí inú Kùránì kó bá mi fi kún kí n lè bá mọ̀.
It's more or less like ọ̀rọ̀ tá a bá ní akátẹ́ bá ní ẹ mọ̀ mọ̀ sọ nípa mọ́mọ́ ẹ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ wo lẹ́fẹ́ ọ̀rọ̀ Ọlọ́run sí nǹkan tẹ́yàn máa gbé pamọ́, àfi tẹ́ bá lábòsí nínú níjú lókù. Kí lẹ̀ ń gbé pamọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run? Kí lẹ fẹ́ máa gbé pamọ́? Ọlọ́run gan tó gbé fáwọn òjíṣẹ́ rẹ̀ kò pé kán gbé pamọ́. Nígbà tí gbogbo wọn náà wà nínú àhámọ́, ó dìgbà kan tọ́lọ́run tó pé ẹ jáde síta. Tẹ́ bá fẹ́ polongo mi kì í gbé ká máa forí pamọ́, ẹ má bẹ̀rù, ẹ jáde kẹ́ ẹ sọ fún wọn pé bí mi Ọlọ́run bá ti ṣe rí nìyí. Tẹ́ bá mú àdìs wá fún ẹ ní tẹ́ bá sọ pé ànábì sọ wípé ẹ kírun bẹ́ẹ̀ ṣe rí mi tí mo ṣe kírun, tí wọ́n bá fẹ́ sọ pé bá ànábì ṣe kírun, tí wọ́n bá wù mí ni mo lè gbọ́ sí ọ lẹ́nu náà, torí wọ́n gẹ́gẹ́ fúnra rẹ̀ orí ànábì àpèjúwe ni orí báyìí ní orí báyìí ní orí báyìí látọ̀dọ̀ lágbáyà, látọ̀dọ̀ látàmọ̀dò, látọ̀dọ̀ kìíní, látọ̀dọ̀ kìíní, látọ̀dọ̀ kìíní látẹ̀lé náà. Tí wọ́n gbé gbogbo nǹkan lọ fẹ́ jókòó láti pé kọ́ ọmọ condemn pátápátá fúnra ara rẹ̀, fúnra ara rẹ̀, fúnra rẹ̀, o ti condemn ara rẹ̀ pẹ̀lú bí tó gbé tí ń sọ̀rọ̀. Bẹ̀rẹ̀ látòrí fóònù tó ń lọ, bẹ̀rẹ̀ látara aṣọ tó wà lára rẹ̀, bẹ̀rẹ̀ látòrí microphone, bẹ̀rẹ̀ látòrí everything tó bá fẹ́ sọ láti pé káyọ̀ ọmọ ọba ẹ̀ gbọ́, torí wọn ò ló nígbà yà nẹ́bí. Ìfẹ́ deep, ìfẹ́ lọ too deep nínú àwọn nǹkan míì nítorí pé kọ́mọ́dé pé lọ́ọ̀rì mọ́ dara yín láàmú lórí YouTube kálẹ̀ káàkiri àti social media tẹ́ mọ́ búra yín torí tẹ́ ní nìyẹn, looking for little excuses. At the end of the day, wàá padà wá já kulẹ̀ gbúrú àti defend ara yín wà dógún, but ẹ ti sọ̀rọ̀ síwájú bó lè ṣe fẹ́ defend ara yín. Inú ló jẹ́ kẹ́ mọ́ búra yín lónìí. Òní ọ̀la, òní ẹ̀ ń lọ kóòtù, ọ̀tún ẹ̀ ń lọ kóòtù, jọ́ mẹ́rin lágbájá bà mí lórúkọ jẹ́, jọ́ márùn tàmọ̀dún ní mi ọ̀mọ́ kéwúké lọ́nà pé gbogbo wọn náà torí pé ká lè bá lọ lú èbó, ká lè bá rí wa, ẹ jẹ́ ká lọ ya fídíò nílùú èbó, ká pàtí wà nílùú èbó, ká pàtí náà lẹ́ ń bá kiri. Ṣé torí Ọlọ́run náà ni? Sọ àwọn àfáà tó wá jókòó tó wá ṣe tìtọ́ Ọlọ́run láti pé kí ayé yín ó lè bá a dá. Àwọn èèyàn wá gọ̀ ní ìsìn wọn mọ́ tán ṣe tí wọ́n unify gbogbo nǹkan tí wọ́n ṣe tán mọ̀ pé gbogbo nǹkan ló wà lẹ́yọ̀kọ̀ lódìdí pé Ọlọ́run bá ló ní gbogbo rẹ̀. Ẹ̀yin ò rí yẹn mọ́, ẹ wá ń lọ rí gọ sí abẹ́ Islam, ẹ lọ rí gọ sábẹ́ ẹ̀sìn láti fẹ́ mọ́ da ìlú rú. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní France. Àwọn France wọ́n ṣe òfin tá abolish pé wọn ò ní fẹ́ gbà kẹ́nìkan kan kọ́ lọ́ọ́ rí mú ẹnìkan kan tó fẹ́ jẹ ìmáàmù wá fáwọn ní ìlú àwọn, tó yẹ pé yọ̀rọ̀ rí mú ẹ̀kọ́ bìkan wá nínú òtí lọ́ọ́ rí mọ́ mú wá, most especially other Europe countries bíi UK and the rest of it, pé àwọn ò ní gbà ìmáàmù òun ò ní jà wọn fẹ́ nǹkan tó lè bá fi bá àfi nǹkan táwọn bá fẹ́ tó wá pé lójú ọ̀nà tètè sìn. That is in France. Evidence wà fún. Ẹ mọ̀ ṣèwádìí nǹkan tẹ́ ẹ bá mọ̀. Ó tún ti dé pẹ̀lú rọ́nà ẹ mọ̀ wá kálẹ̀ kẹ́ gbogbo you are stagnant. Ẹja nù kànga tí kò rí bí flow lọ síbi kankan. You are stagnant. Àwọn France wọn làwọn reject ẹ láti pé kẹ́nìkan kó pé wọ́n gbé nǹkan wọ̀lú wá fáwọn tí ó lè wá tarnish image Islam. Nígbà tí wọ́n kọlu gbogbo orú nǹkan báyìí ní sí, ẹ wo bí Islam ṣe bẹ̀rẹ̀ sí rọra mọ́ gbòòrò lọ díẹ̀ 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 ní France. Ẹ má gbé ẹ̀sìn tí ó wàá ba báwọn ti ṣe ń ṣe nílùú àwọn jẹ́, ẹ má gbé wá. Ntí ẹ̀sìn ọkọ yín, ẹ má wàá sọ fáwọn láti pé kẹ́ wá ba àárín àwọn pẹ̀lú àwọn èèyàn àwọn jẹ́. Àwọn tí ń bá bọ̀ ọjọ́ tí àwọn France iná ṣe yẹn. Ẹ̀yin wà níbí, ẹ wá débi pé ní gbogbo àwọn lọ́balọ́ba lẹ́yìn fẹ́ gba bọ́n ṣe ń ṣe kó lọ́wọ́ wọn. Ẹ ò tẹ̀ wá rórí ni kẹ́ tẹ̀ wá mọ̀ wò ní ìsìn pé ṣáárò Òṣogbo ní ọ̀wà Ògbómọ̀ṣọ́ tí ó sọ pé òun fẹ́ fi ìmáàmù jẹ. Àbárò ará Ògbómọ̀ṣọ́ ní ó dìdí náà sọ pé òun fẹ́ lọ sí Ìbàdàn, fẹ́ lọ bá wọn fi ìmáàmù jẹ níbẹ̀. Ní òkè tán bá wá fẹ́ ṣe ní ìsìn, wọn wà mú ọba Òṣogbo òní ọ̀wá wa ọgbọ̀ Ògbómọ̀ṣọ́ ní ìsìn pé tó kábíyèsí ọ̀dọ̀ yín la wá torí pa ṣe rí pé kírísítẹ́nì nìyí, so àwa tá a jẹ́ ọba tá a jẹ́ pé mùsùlùmí la fẹ́ sọ fún afẹ́ bá yín mójútó bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ẹ̀sìn nílùú yín. Yín tẹ ẹ sùn kẹ́ lókínní yìí gbàtẹ́ jí ẹ ò lókínní yìí, ẹ ò lọ́pọlọ lórí kí n fẹ́ ṣe. I'm not condemning you, no, no, no. Èèyàn máa gbèrò wo ni ó gbé yẹ̀wò, ẹ gbé sọ́tún, ẹ gbé sósì, ẹ wà rí ẹ wọ́n á ṣiṣẹ́ fáwọn Fúlàní jihadist. Ẹ sá gbọ́dọ̀ rí nǹkan kan tẹ́ fẹ́ mú jáde wá. Mo sọ kíní kan tẹ́lẹ̀ kan náà, mo fẹ́ mọ condemn Usman Dan Fodio, kó tún lọ rí kó mi ò condemn Usman Dan Fodio. Usman Dan Fodio ó gbé Islam wọ ilẹ̀ Haúsá, the north, láti Sudan. Kẹ́bà wọn tẹ̀ lọ rí béèrè tán lórí rẹ̀. Islam tó wọlé láti tó èyí tọ́lọ̀ rí wọlé, tọ́lọ̀ rí wọlé sọ́dọ̀ àwọn Borno, it came for Saudi Arabia directly from Mecca ló ti ń bọ̀ wá.
But nígbà tí Usman Dan Fodio tó dé, torí pé ń gbilẹ̀ ní gbin àwọn ọmọ rẹ̀ síbi, gbin àwọn kìí sọ wọn bíbí inú rẹ̀, àwọn ọmọ kéwù rẹ̀ níbi òkun kan ọlọ́mọ, àwọn ọmọ kéwù rẹ̀ gbélé síbi, gbélé síbi, gbélé síbi, àwọn onífíìsọba káàkiri ìlú kálẹ̀ káàkiri. Nígbà tí wọ́n ń jà níjà lọ́tọ́ fẹ́ lọ rí wọnú Borno, wọ́n ti bá onímọ̀ níbẹ̀, wọ́n ń tàtàkù ọ̀rọ̀ síra wọn, kọ̀wé síra wọn, ṣe kíní kan síra wọn. Ẹ̀yọ ọ̀rẹ́ yìí náà padà wá rí pé àwọn eléyìí ti ní ẹ̀sìn lára, bó la ṣe fẹ́ wọlé síra wọn la kò sọ́gbọ́n tá a lè wọlé sí wọn. Ẹ jẹ́ ká wá nǹkan mi tá a fi kógun jà wọ́n tó pé ká lè bá gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ẹ jẹ́ ká sọ fún wọn pé báwọn obìnrin wọn ṣe ń borí ní ọ̀dà orí ìjáàb, ọ̀rọ̀ ìjáàb náà bá wọ Borno, táwọn Borno ọgbà fún wọn. That is why tó fi dọ̀la, tó fi dọ̀tún la mẹ́ta, tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ sọ̀rọ̀ Islam ní ilẹ̀ Nàìjíríà, tó máa pé wọ́n fẹ́ gba àṣẹ láti Sokoto, ẹ ò lè ẹ bá gbọ́ gbára Borno sọ fún yín pé òun faramọ́. Tàbá kan kí òṣèlú bọ̀ pé ẹ má jẹ́ ká mọ̀ ẹ nǹkan náà ni wá dọ́là ni wọn ò lè gbà, ara Borno ò lè gbà kára Sokoto kó dictate fóun. The same thing bẹ́ẹ̀ ni Sokoto ọmọ sọ pé òun ò lè gbà kí Borno kó dictate fóun. Ẹ̀yin Yorùbá wá dé, wá gbé lórí kankankankankankankan, wá jókòó kẹ́ wá wádìí. Àwọn tó ní ìwádìí lórí rẹ̀, bàbá wa Habibullah, Ọlọ́run bá yóò jẹ́ kẹ́mi yín kógun fún wa, àlékún àláfíà ara Ọlọ́run yóò fi sara yín fún wa. Ọlọ́run yóò wọlá bí ṣe ń jẹ́ òun, yóò wọlá bí gbogbo tó bá tó kù nínú iṣan ara yín tó kù tí ó ti dìde, Ọlọ́run bá yóò bá gbé dìde. Tá bá sọ ọ̀rọ̀ mi fáwọn èèyàn nípa ọ̀rọ̀ hadith, hadith rí bá hadith wọ́n ń ba Buhari jẹ́, wọ́n ń ba Muslim jẹ́, wọ́n ń ba hadith jẹ́. Ṣé ẹ jókòó kẹ́ orí yín wò dáadáa pé àwọn kan ní kọ́ wá, àbáwọn kan náà sọ pé agbọ́ pé, agbọ́ pé, arí pé, agbọ́ pé ńlẹ̀ ń bá kálẹ̀ káàkiri. Àwọn ọmọdé analyze ẹ̀ fi àwọn òkú kò rí bẹ́ẹ̀. Àmọ́ kí ní wọ́n ṣe sọ ẹsẹ̀ rẹ̀ kó make sense pé ànábì lè ṣe ó lè hurú bàbá yẹn. Ibẹ̀ nìkan lọ́rọ̀ rẹ̀ kọ́ sẹ́ni tán kọ́ lórúkọ rẹ̀ sórí, sẹ́ni tó kọ́ lórúkọ rẹ̀ sórí kò rí náà. I can sleep and wake up in the morning kí wọ́n á pa irọ́ fún pé wọ́n á parọ́ tó fẹ́ bá yẹn jẹ́ nìsín, kí wọ́n á sọ pé mo sùn, mo rí ànábì, ó gbé nǹkan báyìí lé mi lọ, kódà ń tọ́wà látẹ̀lẹ́wọ́ mi, kí n polówó ọjà rẹ̀ kẹ́nìkan mọ̀ tẹ̀lé. Àríkàn lórí tẹlifíṣàn lẹ́nu ọjọ́ mẹ́ta tó sọ pé òun nínú bó ṣe wa mọ́tò náà ló ti lọ rí pàdé Jésù. Bó ṣe wa mọ́tò nínú mọ́tò rẹ̀ náà ló ti wa mọ́tò lọ tó fi lọ rí pàdé Jésù náà, fi jọ sọ̀rọ̀ pẹ̀lú Jésù. Ìyẹn ń kọ́, àwọn kan sì ń tẹ̀lé, àwọn ò tẹ̀lé ni. Àwọn tó ṣoríire náà wọ́n tẹ̀lé olóríire bẹ́ẹ̀ náà, àwọn tó bá ṣorí burúkú náà, olórí burúkú náà wọ́n bá tó iná tẹ́lẹ̀ tọ́lọ́wọ́ bá dá kalẹ̀ yẹn, àwọn kan náà ni ó kò síbẹ̀. Paradísì ti ṣe àlùjánnà tọ́lọ́wọ́ bá dá kalẹ̀ tó ṣe kalẹ̀ yẹn náà, àwọn kan náà ni ó kò síbẹ̀. Kálukú náà ṣe iṣẹ́ rẹ̀. Ẹni tí ó wọ náà ṣiṣẹ́ yóò làágùn kó tó wọ̀, ẹni tó sì wọ náà yóò ṣe wàhálà kó tó pé yóò wọ̀. Kálukú náà ṣiṣẹ́ ibi tí ń lọ. Àwọn Isiaq Akíntọ́lá 4 years ago ló ti sọ̀rọ̀ lórí Odùduwà Nation kò lè work, pé tó fi ní in tóun kan fi fà tó jẹ́ pé wọ́n mọ̀ sọ ni pé ẹ jẹ́ ká bi lé pé kí ni reason tó fà tó fi ní kò lè work, because he is working for Fulani jihadists, láti lè bá purify ara rẹ̀ níwájú gbogbo àwọn Fulani jihadists yẹn pé he is the honest person they can ever trust in Nigeria. Bí bàbá ìyá àyà rẹ̀ ní, bí bàbá bàbá rẹ̀ ní, àwọn lineage méjèèjì yẹn náà ló sọ pé látara Fúlàní làwọn ti wá. Òun ló sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí mo wí, either from the beginning or the end of this ẹ̀rí, ó depend lórí mo máa ṣe editing rẹ̀, mo máa ṣe lọ. Ẹ̀rí méjèèjì tó sọ lórí Facebook account ẹnìkan ni. Ẹ ó rí orúkọ onítọ̀hún. Tẹ́ ẹ bá tún padà lọ sórí Facebook direct, kẹ́ tún lọ rí, kẹ́ wá mọ search, ẹ padà bá nǹkan tí mo sọ yìí. Torí as of yesterday night, to be sure of what I'm saying and what I'm doing, mo tún make sure pé mo go through it, mo dẹ̀ rí bẹ́ẹ̀. Láti ìgbà náà di sin kò deny rẹ̀. So tó bá wá sọ̀rọ̀ nípa Ògbómọ̀ṣọ́, tó bá sọ pé òun ò ní dá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, tó bá dé tí wọ́n tún dá sí ẹ̀, bá bí léèrè pé níbo ni common sense rẹ̀ tí kò common lára rẹ̀, níbo ló wà lára rẹ̀ tó sọ pé àwọn ò ní dá sí mọ́, torí pé àwọn ti rí pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti parọ́ síbẹ̀, ó ti parọ́ jẹ ni, àwọn ò ní dá sí mọ́. Kí ló wá padà wá ṣe sóhun náà tó pùrọ̀? We have the voice note. Èmi pẹ̀lú ẹ̀ lájọ sọ̀rọ̀, mo dẹ̀ record ẹ̀, mo dẹ̀ gbé fáyékáyé gbọ́. Kò dẹ̀ deny rẹ̀, torí kò torí rẹ̀ kọ́ sọ pé òun fẹ́ lọ sí kóòtù sí pé litigation yìí pé ẹnìkan, no, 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 ọ̀rọ̀ kan Conversation ní láàrin èmi pẹ̀lú ẹ̀, a true confession ní ẹnu ara ẹ̀ ló fi sọ. So tó bá jẹ́ pé ní tó jẹ́ pé ó ṣetán láti kó fẹ́ pè lẹ́jọ́ ni, èmi gan lè pè lẹ́jọ́ pé ó ti sọ pé ó ṣe kí ni mo tún padà wá, which means pé ó fẹ́ dógun lẹ̀ fún wa ni, because I have evidence of what he has said. Pẹ̀lú gbogbo tí ń sọ nílùú Ògbómọ̀ṣọ́, òun fi ààfin kan fi kọ́ mọ́sálásí kan fi ṣe kí ni, àṣírí ti tú náà. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe náà nìyẹn lóye kẹ́ mọ́sálásí pé gbalẹ̀ ní ẹ̀ ṣe kí ni ẹ̀ ṣe kí àwọn tán ràn yín níṣẹ́, iṣẹ́ tán ràn yín lè fẹ́ máa jẹ́ fún wa yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, Ògbómọ̀ṣọ́ ò ní gbà fún yín. Ọlọ́run ọba ni ó sì fún Ògbómọ̀ṣọ́ ní agbára pé ká má gbà fún yín. That is it. Ọlọ́run ọba ni ó padà fún Ògbómọ̀ṣọ́ ní agbára tí wọ́n fi ní gbà fún yín. Ọlọ́run ọba yóò sì tún padà dúró tí Ògbómọ̀ṣọ́ tó yẹ pé a fi wà lódìdí wa, tó yẹ pé a ò ní rí nǹkan kan tí ó kù sí wa láàrin tí ó rí àwa. Gbogbo èyí tẹ́ ti ń ṣàlẹ̀ láàrin wa pẹ̀lú Yunusa nísìn, àmì wo ni? Wàláì tàláì, àjèjì àjèjì, àmì wo ni? A fi ń kọ ìtàn ni yóò tún wà nínú ìtàn Ògbómọ̀ṣọ́ pé Ògbómọ̀ṣọ́ ti pàdé ogun kékeré kọ́ là ń jà lọ́wọ́ yìí o. Ẹ ti mọ̀ pé Ògbómọ̀ṣọ́ ti pàdé ogun kan lọ́wọ́lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa tí wọ́n jókòó ti kíní yìí ní títọ́ lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa tí wọ́n jókòó ti kíní yìí torí Ọlọ́hun, tó yẹ pé lórí Ọlọ́hun ni wọ́n jókòó ti, tí àwọn táwọn sì jọ ń fa kíní yìí tán pé wọ́n jókòó ti kíní pé wàláhì tàláhì sọ pé ọ̀pọ̀lọpọ̀ náà ti bà nǹkan wọn jẹ́, ọ̀pọ̀lọpọ̀ náà ti bà nǹkan ọrọ̀ ajé wọn jẹ́. Ṣùgbọ́n torí pé wọ́n wà pẹ̀lú Ọlọ́run, wọ́n dúró sin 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 wípé ní tí ó kọjá ni. Àwọn tẹ́ bá máa ń pariwo kálẹ̀ káàkiri, irọ́ náà wà, irọ́ ni wọ́n ń pa tẹ́lẹ̀tẹ́lẹ̀, irọ́ ni wọ́n, àwọn tó jọ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni àwọn náà wọ́n ti jọ sà sí gbogbo Olúwa yìí. Àwọn náà ti mọ eré tẹ́lẹ̀ sá tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti sá, wọ́n ti sá eré, wọ́n ti sá eré lé wa lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tọ́lọ̀ wọ̀ pa wá, ẹ má jẹ́ wọ́n lè sọ̀rọ̀, ẹ má jẹ́ kan lè, wọ́n ti sá gbogbo eré yòówù tó bá lè sá lé wa lórí. Àwọn náà máa ṣe wọn náà ṣe wájú wọn ṣe the boy is good. Kò jẹ́ sí time fún gbogbo the boy is good, the boy is bad mọ́ nísìnyí. Ẹni tí ó bá dé, ẹni kájọ sọ fúnra ẹgbẹ́ nìkan ò dá, tí mi ò bá dá jáde kan sọ pé mi ò dá. Ibi tí kò kálukú bá bàjẹ́ sí, ẹni kájọ jáde kájọ sọ fúnra wa. There is no time for nonsense again. Nǹkan tó bá fẹ́ bàlújẹ́, ẹni kájọ sọ fúnra wa. These people spoil Ògbómọ̀ṣọ́ land. They did it, they are not sorry about it. Wọ́n dá wàhálà rẹ̀, wọ́n kó wàhálà lù wá nínú. They did not feel sorry about it. Wọ́n tún wá dé, àwọn náà wọ́n fẹ́ máa control lu. Àwọn náà tún fẹ́ máa control lu. Tábàtú wa rẹ́yìn kan tó fẹ́ sọ̀rọ̀, ẹ mọ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ ti pọ̀ jù, ẹ mọ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ ti pọ̀ jù. Ẹ torí pé tẹ́ ẹ bá ṣẹ́ èpè, mọ́ ṣẹ́ èpè mọ́, tẹ́ ẹ bá ṣẹ́ èpè, yóò mọ̀ bá wọn, yóò mọ̀ bá wọn lára wípé àwọn tó dá kínní yìí rẹ̀ bá a tiẹ̀ ṣẹ́ èpè, ní tí wọ́n ṣẹ́ èpè, yóò ṣẹ́ èpè fún everybody. Who is your best friend? Ẹni tó dúró títọ́ lọ́hùn. Who is your best enemy? Ẹni tó kọ́ títọ́ lọ́hùn. Àbòsí ìwà burúkú ni, àbòsí burúkú, ìwà burúkú ni. Kò kí n ráyè lára ti tèmi ni. That is why you just see me, I look aggressive. I'm not so much aggressive, but mo bá ti rí nǹkan tó bá ti tẹ́ ti tàbòsí báyìí, I don't take it lightly. I don't take àbòsí, mi ò take it lightly. Bó nìyẹn ṣe ń mọ̀ tó pé ayé ti mẹ́ lálábòsí ọ̀ àmọ́ òkú wa sọ̀dà gbádá ń pe àbòsí náà ní iṣẹ́ ọmọ iṣẹ́ ọmọ lógbó òun tẹ̀ wá rí ṣe nìyẹn o. Òun ẹni tó gbé wọn tí sọ́kù ọ lójú wọn kàn báyé rẹ jẹ́ kalẹ̀. Àbòsí lélẹ́yìn náà wàá máa sáré kálẹ̀ káàkiri pé wà pẹ̀lú mùsùlùmí ò sí pẹ̀lú mùsùlùmí, ò wà pẹ̀lú mùsùlùmí ò wá pò sí pẹ̀lú mùsùlùmí, ọmọ sọpọ̀ wà pẹ̀lú àwọn mùsùlùmí, ọmọ pé ń jàjàǹgbara fáwọn mùsùlùmí. Ẹ̀yin lẹ́yìn náà dá wàhálà lẹ̀ nílùú, ẹ̀yin náà dá wàhálà lẹ̀ káàkiri. Ẹni tí ọ̀rọ̀ bá bá kó tún bẹ́ẹ̀ ṣe ní, ẹni tó bá rò pọ̀rọ̀ yìí bá bá òun lára kó tún ibẹ̀ ṣe ní, yóò ṣe kẹ́ni tó bá fẹ́ ṣe kì lọ́kàn. That is it. Ojú agbámi ogun la wà ní ìsìn tí tẹ́ bá ti sọ nǹkan yọ kan tẹ́ ti kọjá àlà lójú ọ̀nà ti tẹ̀sìn, ó yẹ ká jáde ká sọ fún yín. Ẹ lè nímọ̀ jù wá lọ nínú ẹ̀sìn, ẹ lè lówó jù wá lọ nínú ẹ̀sìn, ẹ lè lágbára jù wá lọ nínú ẹ̀sìn, bọ̀tẹ̀ èyí tó lọ fún ayé tó jẹ́ agbára wa yìí, ó sì ní àgbọ̀dẹ̀ dákẹ́, ó sì ní dákẹ́ lórí ẹ̀. Hadith Anabi Muhammad sallallahu alayhi wa sallam ló wí, tẹ́ bá rí nǹkan tó bá dáa, ẹ fi ẹnu ẹ fi kọ́, tí o bá ṣe ṣe fọwọ́ yín kọ́. Tọ́wọ́ wá gbà pé bẹ́ẹ̀ wò lẹ́nu tẹ́ fi lè kọ ẹ̀sìn lágbára tẹ́ fi lè ṣe láti pé kí ó ní ẹ Èyí tó lẹ jù nínú ìmánì ni pé kí ẹ fi ọkàn yín kẹ́ fi kọ́. Èmi ò sì ní lọ síbi èyí tó lẹ. Èmi ò ní lọ níbi èyí tó lẹ nínú ìmánì, èyí tó strong nínú ìmánì ni màá fi ẹnu mi màá fi sọ. Mi ò, I'm not looking for a favour of a human being. Tó o bá ṣe fún mi, Ọlọ́run fi sọ́dọ̀ ẹni. Tí o bá ṣe fẹ́nìkan, Ọlọ́run fi sọ́dọ̀ ẹni. Bẹ́ẹ̀ nìkan ló ṣe fún wọn. Ẹni tó ṣe fún ẹ, ebẹ́ nìkan ló ṣe fẹ́ni tó ṣe fún ẹ. Ibo ló ti ń bá a bọ̀? Ibo ló wà ní ìsìn? Ibo ló lọ lọ́la? Àárọ̀ lórí so lọ́sàn-án ni dípò pé wàá rí alẹ́. Then you just feel mi kẹ́kẹ́ lè jáde ní pé kẹ́kẹ́ condemn ilé, kẹ́ condemn ilé, kẹ́ condemn, kẹ́kẹ́ bàyẹn jẹ́ kálẹ̀ káàkiri. Ẹ̀ wọ́n fi ń bàlùjẹ́. The most respected people in the society, they were being respected lẹ́nu kan bí àná, bí ìjẹta, bí ìjẹrin, bí ìjarun, bí ìjẹfà, bí ọdún 2, 3, 4, 5 sí sẹ́yìn tí siak tí gbogbo wọn tó bá ti sọ̀rọ̀ báyìí yóò mọ mí lẹ́ni. Wọn ní àjàngbara lójú ọ̀nà ẹ̀sìn, àjàngbara lójú ọ̀nà ẹ̀sìn ni àwọn kan fi ń dán láwọ̀ ni wọ́n fi ń dán lásọ kálẹ̀ káàkiri. But at the end of the day, wọ́n ti sàbúrú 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 sàbúrú. Àwọn tó ti ṣe ń gbà náà tó pé agenda tó ti ṣe ń gbà náà tí kò work ni wọ́n náà gbé òṣèré ẹ̀, wọ́n á ṣe meeting kálẹ̀ káàkiri. Ẹ̀ ń dára yín láàmú ni. Ẹ̀yin lọ́balọ́ba, expo ni mo gbé fún wa kalẹ̀ tẹ́ rí yẹn. Ẹ ti sọ fún wọn, please, ẹ tètè, ẹ tètè, ẹ tètè sọ fún wọn nígbà kò sáyè, kò sáyè. Àwọn baba ńlá baba yín lónìí lẹ̀, kálukú sì wá bá yín ni lẹ́fi ní mọ́sálásí ọba, lẹ́fi lọ́jà ọba, kò síbi tí gbogbo rò sí. Wá ní indirectly ẹ fẹ́ mọ fọgbọ́ ọgbọ́n Fúlàní, ẹ fẹ́ mọ fi gbalẹ̀, ẹ fẹ́ mọ fi gba nǹkan kúrò lọ́wọ́ wọn. Ẹ wàá délẹ̀ tán nígbà tó bá yá díjọ́ mi ní sẹ́ wá sẹ̀ wá délé pé ẹni tó bá lówó ní ọmọ ìjọba nílùú. Àwọn ọmọ oníkan gan ló ní lè jẹ́ mọ́. Sẹ́rù pé gbogbo ẹni tọ́jọ́ mọ́lé ọba tó máa ń pè lágbájá adé kìíní kàdé kìíní, sẹ́rù pé gbogbo adé ló dádé ni? Ẹ ò tí pàdé, ẹ tí pàdé Adébáyọ̀ tó yẹ pé bọ́ọ̀lù ló fi ń gbá, àbí ẹ ò tí pàdé Adébáyọ̀ tó pé ń fi ń ru ẹrù lọ́jà ni? Gbogbo àwọn náà ká fi dádé náà. So àwọn tí ìrìn wọn bá wá ti wá ní agbára, tó wọn bá ti wá ní owó, tó wọn bá ti wá lówó, wọn àti ẹ̀tún wá gbówó jáde, wọn àtún wá mú condition kan wá tó lè mú wọn tó fi lé mọ́ sí lẹ́yìn. À ń fún wọn láyè, à ń fún wọn láyè káyé jẹ́ bọ̀ nìyẹn. No, don't tolerate nonsense. Oòduà nation, Oòduà, if it will be, it will be. If it will not be, it will not be. But láti pé kó lè bá a bí, ẹ jẹ́ káwa pẹ̀lú yín ká wùwà dáadáa tá a fi mọ̀ pé láàrin ara wa, we are good within ourselves. But tá a bá dá láàrin ara wa, ń dara láàmú ni. A kàn tó fẹ́ padà tó kóra wa sóko ẹrú mi ní. Tá a bá kóra wa sóko ẹrú mi, àwọn òyìnbó náà wọ́n tó padà wá mọ́ control wa. Sẹ́rù pé tá a bá ti wá pín kíní kan nation, kíní kan nation, tá a bá kálẹ̀ káàkiri, sẹ́rù pé àwọn British wọ́n ti jáwọ́ kó lọ́rọ̀ Nàìjíríà ni? They will still go there. Country tó bá ya kúrò, àwọn tó bá fẹ́ lọ fún France, ó lọ fún France. Àwọn tó bá fẹ́ lọ fún Russia, ó lọ fún Russia. Àwọn tó bá fẹ́ lọ Amẹ́ríkà ní ìsìn bẹ́ẹ̀ lẹ́ẹ̀ lọ sí abẹ́ Amẹ́ríkà náà, you are still under British, torí àwọn Amẹ́ríkà gẹ British náà ni colonial masters wọn. You are still there. They will still control your economy. But kí ló dé tó yẹ pé àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ò fi lè pín wọn dáhùn ká pé nǹkan tẹ́ ń ṣe yìí ọ̀dà, láti lè wá unity láàrin ara wa síra wa, láàrin ara wa náà, káwa wo nǹkan tó bá fẹ́ máa ṣe ládùúgbò kọ̀ọ̀kan? Kí la ṣe fún wọn ládùúgbò yìí? Kí la ṣe níbí? Kí la ṣe níbí? Kí la ṣe níbí? Kí la ṣe níbí? A ò rí yẹn ṣe. Àwọn àjókòó yìí pé ìgbà ẹ jẹ́ ká sáré Yorùbá nation. Àwọn kan wá ń capital pẹ̀lú under kí Yorùbá nation tán fẹ́ ṣe. Ẹ mọ̀ wo ibi tí mo lọ pẹ̀lú MURIC nìyẹn o. That is Isiaq Akíntọ́lá. Ó ti cover ní under Yorùbá nation. Yorùbá nation should not be, it should not be, torí pé ń ṣiṣẹ́ yẹn fáwọn Fúlàní ni. Be or no be, kọ́ padà wálé kó pé ọpọlọ tóun ní ní PhD yẹn afẹ́jọ́ jókòó ní ẹ wo Yorùbá nation should be. Tó bá sì fẹ́ be, àwọn bàbá wa yìí, ẹ jẹ́ ká jáwọ́ wọn kó níbi ọgbọ́n òṣèlú. Bàbá wa báyìí, ẹ mọ fún wa nímọ̀ràn, ẹ jókòó sínú ilé. Ọmọ báyìí tó ní experience lórí technology, ẹ jẹ́ ká mú wá sí tòsí. Èyí tó ní experience lórí carpentry, ẹ jẹ́ ká mú sí tòsí. Èyí tó ní experience lórí engineering, ẹ jẹ́ ká mú sí tòsí. Civil engineer, gbogbo, ẹ jẹ́ ká jọ jókòó bó o la ṣe ṣe láti fi build wa. Ìwọ as a civil servant, no, as a civil engineer, tọ́lọ́run bá ṣe ní ká gba Yorùbá nation, kí ló lè kọ́? Kí ló lè ṣe? Ìwọ as a mechanic, kí ló ṣe? Ká kọ́kọ́ mọ̀ láàrin ara pé you are building a nation, you are coming up and you don't have any plan on it.
Ẹ ò ní plan lórí Yorùbá Nation. Wá dé, ó bẹ̀rẹ̀ sí máa pariwo, wọ́n á fẹ́ máa lo Fúlàní jihadist láti máa sọ pé ẹ má jẹ́ kí Yorùbá Nation ó bì, ẹ má jẹ́ kí instead tá a fi jókòó láàrin ara, tá a fi towó la ṣe tí Yorùbá Nation tó fi wá bì, tó bá fẹ́ bì, kí la lè ṣe tó gbà tó bá fi wá dé, kò ní jẹ́ nira fún gbogbo wa. Ẹ wo àwọn ọmọ wa tó wà nílùú òyìnbó náà, ẹ wo gbogbo wọn pátápátá, sí wọn ò ní nǹkan tán lè ọ̀fà wa nílẹ̀ Yorùbá ni? Ẹ ò jókòó ká pé kárí yẹn ṣe ní àárín ara wa. Ẹ ò jókòó ká ṣe yẹn. Ẹ wá lọ rí gba contract àwọn Fúlàní jihadist, ẹ wá fi lè fi cover ẹgbẹ́ Yorùbá Nation ò lè ṣe Yorùbá. Bẹ́ẹ̀ ẹ̀yin gan fúnra ara yín mọ̀ pé nǹkan tẹ́ nídìí ni, but torí ẹ ti gba owó iṣẹ́, ẹ̀yin kúkú ti gbowó iṣẹ́ yẹn, kúkú mind. Ẹ ṣe kó àwọn ọmọ yẹn jáde ká yọ ọmọ àwọn ọmọ yín. Ẹ̀yin gbá àwọn ọmọ tí yín pamọ́ àbí pé nǹkan kan gbọdọ̀ mú wọn. Owó tẹ́ ń parọ́ lé lórí, tẹ́ ń gbà lórí àwọn èèyàn lẹ́ lórí iná lórí àwọn ọmọ yẹn, ìfẹ́ fi ìpè ránṣẹ́ sí yín lórí rẹ̀. Ẹ fẹ́ sọ pé ẹ̀gbọ́n lé lórí ni. Wọ́n tún wá dé ní ìsìn, tó wá ẹsẹ̀ wá rán kankan kankan ní ìsìn, tó wá jókòó sórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Nígbà tẹ́ ti mọ̀ pé bẹ́ẹ̀ náà ló tún kù tẹ́ tó pé ti fẹ́ mọ rí. Ọlọ́run ti ń tó àṣírí ẹ̀dá, yóò tó àṣírí yín, kò ní fi yín lọ́rùn lẹ̀. Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀yin èèyàn wa, time will come and we shall thrash it out. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.